Jẹ́ kí n tún máa kí gbogbo wa káàbọ̀ ní àyè o, especially ẹ̀yin obìnrin àsìkò yìí.
Ó pé méjì ní sànmọ́ alábẹ́.
Ẹ jẹ́ ń béèrè pé kí lẹ máa ń bórí yín rò lọ́pọ̀ gbà?
Kó tó dé tó jinlẹ̀ o.
Ọmọge Ìsẹ̀yìn, ẹ̀ súnmọ́ bí ẹ̀yin ọmọge Ìsẹ̀yìn, ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn ọmọ yìí, àwọn ìyá yín là ń ké sí. Ọmọge Ìsẹ̀yìn, ẹ̀ súnmọ́ bí. Can you imagine a lady ó ń pàdé guy yìí, wọ́n ti jọ ń date ara wọn bí oṣù 6 lórí ìtàkùn ayélujára? Can you imagine that relationship of 6 months pẹ̀lú total stranger, total stranger, ẹni tó mọ̀ rí tó réré? Wọ́n ti jọ ń tàkúrọ̀sọ fódìdí oṣù 6 ṣá.
Ṣé bá wa ló lè.
After 6 months, wọ́n agree láti meet ara wọn lọ́jọ́ kan.
Ẹ jẹ́ ká jọ gbàṣà gbèdé.
Lọ́sẹ̀ tó lọ, wọ́n gbìyànjú àti pàdé ara wọn o.
Ẹ̀fẹ̀ mọ̀ wẹ́dẹ́ mi.
Nígbà tí wọ́n pàdé ara wọn,
Wà máa ìdọ̀tí.
ló ń gbà wọn ni pé ká lè bá àmọ́ra wa dáadáa. Ó ṣe já lodge sínú ilé ìtura kan fódìdí ọjọ́ 3, I mean from Friday to Sunday.
Àjọgbàṣà Yorùbá.
Ní ọ̀jọ̀gbọ́n tí ń gbọ́ mi, sọ́jọ́ 3 tó láti mọ̀ wáyé yẹn ilé ìtura fọjọ́ 3. Kì í ṣe ilé ọkùnrin o, kì í ṣe ilé obìnrin o. Mo nígbàgbọ́ pé ẹ fọkàn bá mi bọ̀. We are bending forward, à ń tẹ̀ síwájú. Ìjọ tí wọ́n kọ́kọ́ jọ délé ìtura yìí, ọmọkùnrin yẹn ni, "Oh my God, kùdí ó bèlè pé data mi ti tán o, the hell no spot kí n fi ra data mi lórí account mi."
Ìwọ yìí kò táyé sí o.
Arábìnrin, àwọn ẹ̀yin òbí, ẹ wá gbọ́rọ̀ mi, àwọn ìwé ìwòye ọ̀tá yé ṣe o.
Ìyẹn wá Àsìkò yìí.
Tí ń ṣẹlẹ̀ lásìkò yọ̀ dáa.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àlùkù.
So like I said, solution wo la fẹ́ wá sí gangan?
Ẹ bàjẹ́ gàjọ wá sùn. Torí báwọn lẹ́yìn wá.
Unfortunately, àwọn lẹ́yìn wọ́ọ̀wọ́ la wa. Mo ní ọmọkùnrin bá sọ fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, on data ẹ fún mi, I mean hotspot ẹ, kí n kàn sáré fi ra data. Meanwhile, ìbọn ọmọbìnrin ṣe ń try láti add ẹ̀ mọ́ hotspot, yóò tẹ password náà.
Kúrò nílẹ̀.
Níbẹ̀ ni bọ̀bọ̀ ti Ghana tó get password ẹ̀.
Ìpàdé London rí.
Èmi tí tòótọ́ ti parí lẹ́tà.
Lọ́nu mọ̀dé Gabon. Ẹ̀yin òṣèlú.
Nígbà tí yóò di láàárọ̀ ọjọ́ Monday àbí láàárọ̀ ọjọ́ kẹta tí wọ́n sùn lóòtẹ́ẹ̀lì,
Ìjà òru. Àlọ́.
kí wọ́n jẹ́ ẹ̀fọ́n ti fẹ́, arákùnrin ti sá lọ.
Nínú ìlú.
Ọmọbìnrin ó wọlé, kò rí fóònù ẹ̀ mọ́.
Nàìjà kò ṣe ìtò ẹ̀yà.
Ǹjẹ́ tí a mọ gegele títẹ̀ tó ń bẹ lórí gegele?
Mo dé owó.
Níbi tí báyìí yẹn weekend dé tó weekend dé o, láàrin ọjọ́ 3 tí wọ́n sùn ilé ìtura, ọjọ́ kan péré náà lọ́sànwó ọjọ́ tí wọ́n jọ débẹ̀ lásán. Ọmọbìnrin ọlọ́ọ̀jì jáde náà bá rí àkọ́wá o, kó dúró o, ó tí ì lè lọ báyẹn. Ọjọ́ 3 lẹ sùn, oorun ọjọ́ kan péré ni bọ̀bọ́ yẹn san òun láti sanwó ọjọ́ 2 tó kù o.
Kò jẹ́ kẹ́wù.
Bí yóò transfer owó, kò sí fóònù.
Àbàlábọ̀rẹ̀.
Bí yóò pè èèyàn, kò sí fóònù.
Adéwì.
Fortunately náà, ṣé ẹ mọ̀ páwọn aláàánú ara Samaritan kì í pẹ́?
Mi yeye mọ̀.
Níbẹ̀ náà lẹ́nìkan ti débẹ̀ bá wọn. "Oh, young lady, kí ló ṣẹlẹ̀?" Ìyẹn bá kálàyé palẹ̀, ó ṣe làwọn aróòtẹ́ o, ìyá ó ti lu ẹ́ ń jìbìtì nìyẹn mẹ́.
Ó máa ní pẹ̀lú.
Well, ẹ má wulẹ̀ drag ẹ̀, ẹ́ lò lówó yẹn gangan. Wọ́n sọ ọ̀sán, wọ́n rí iléeṣẹ́ bàbí bèbí o.
Mo dé.
Ọmọbìnrin padà délé, eré tètè tẹkọ agége, wọ́n sáré gba fóònù ọ̀rẹ́ kan, wọ́n sáré fi login sínú, wọ́n jà dárúkọ báńkì, àwọn báńkì orí ayélujára náà ni ẹ gẹ̀ẹ́tẹ̀, àwọn báńkì tí ò rí gbòmúlẹ̀. Nígbà tí yóò fi gbìyànjú login sínú ẹ̀, in fact, alárẹ̀ ti jàgbá. Ọlọ́run ọba mi ń gbọ́, nǹkan ti gbé nǹkan hànú níbi àfojú òpó sí ọ̀nà gbábẹ̀. Bọ̀bọ́ yẹn ti clear owó tó wà nínú account ẹ̀.
Ọmọ bọ́yẹ gbádùn nǹkan tí mo sọ, bọ́yẹ get ẹ̀ dáadáa.
Mẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí.
₦700,000 tó wà nínú àkáǹtì bọ́ọ̀bù yẹn, bàbá yẹn ti clear ẹ̀ lọ.
Ṣé bíbó Òṣùpá ó ní Alábẹ̀fẹ́ mi mọ̀.
Unfortunately, kò mọ rí name ẹ o. Ẹ̀ get alias nìkan lọ́mọ o.
Kó tó dé tó jinlẹ̀.
Ṣé ẹ mọ̀ pé rù mí báyìí ní ìsìn Awíkonko, ó dùn gbọ́, ó dùn sọ. Wọ́n sọ pé Awíkonko ni, àwọn èèyàn kọ́ béèrè pé wọnú àwọn Awíkonko ìkan táwọn mọ̀ o, ìkan táwọn mọ̀ o, kò jẹ́ ṣerú ẹ̀ sóun náà ni. Má wọrí, ìfọkàn ẹ balẹ̀. Ó mú mi rántí ijọ́ kan tí mo rí pọ́nlé epo kan ń bàdàn. Mo ti repo tán o, jẹ́jẹ́ mi mo ti lọ o. Bóyá nígbà náà, bóyá epo ₦50,000 ni mo rà bọ̀, ₦40,000 ni wọ́n yọ so, tàbí kó jẹ́ pé wọ́n yọ owó yẹn kò wọlé. Èmi ti lọ́n tèmi. Yóò bèlè pé lálẹ́ ìjọ yẹn,
Alábẹ̀fẹ́ mo
ẹni yẹn ti pe nọ́mbà mi, pe nọ́mbà mi, pe nọ́mbà mi, ò pick ẹ̀. Ẹ mọ̀ pé mi ò kí pick direct call.
Ìbàjẹ́ ká.
Mi yìí máa pick direct call ni o.
Daddy, mummy, brother, sister.
Orí iṣẹ́ tí mò ń ṣe ni wọ́n fi máa ń locate location bíi tí èèyàn wà, fóònù ẹni. Sọ mi ò kí wá pick direct call. Ó message mi lórí WhatsApp: "Hello sir, mi lẹ rògbò lọ́wọ́ ẹ̀ lọ́sàn-án, ẹ bá mi check account yín, owó yẹn ò wọlé." Ah, mo kọ́kọ́ wà surprise nílé epo. "Sorry o, bó ló ṣe wá mọ̀ pé mi ni o?" Ó ní bí mo ṣe wá ń dà yẹn, obìnrin kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó ń ta bọ́gẹ̀dẹ̀ ní ń ta o, bí puff-puff ní ń ta o. Eléyìí ló ń sọ lójú ẹ̀ lọ́wọ́ ni Àwíkóńkó ni àwọn mọ̀ dáadáa, àwọn máa ń wò wọ́n lórí social media. Bó ló ń ṣe wá rí wọn ni kò ṣòro, ẹ lọ wo program kẹrì nọ́mbà wọn bẹ́ẹ̀. Mo wá ní kó fọkàn balẹ̀. That same night, wọ́n ti ẹ̀ jẹ́ pé wọn ò tí ì dá padà fún mi, èmi kọ́kọ́ sàn mí fún wa ní tó bá pé méjì kó return kan padà fún mi. Iṣẹ́ torúkọ máa ń ṣe. Sọ bọ̀bá yìí ò lórúkọ, àbí kí n sọ wípé bèbí yẹn ò mọ orúkọ rẹ̀, kò mọ rí name ẹ̀ àtorúkọ o àti surname, kò mọ̀ kankan mẹ́, kò mọ ilé, kò mọ̀ náà rẹ̀. Ṣé o rí pé àwọn obìnrin ń dán kíkí wò? Ọkùnrin tó pàdé lórí ìtàkùn ayélujára, òmìnirò tí ń bẹ lọ́kàn rẹ̀ o, lórí lọ́ọ̀jì lóòtẹ́ẹ̀lì fọjọ́ 3 fún wa ló fẹ́ mọ̀ wá rẹ̀, ọgọ́ ni yóò wá wèrè wónú láàrin ọjọ́ 3. Ó rádúró òfò tó sí ọ́ ni lódìdí ọjọ́ 3 àwọn lè fi ní tuntun mẹ́lẹ́tò papọ̀ nínú òtẹ́ẹ̀lì. Ó lù ọ́ jìbìtì ara, ó lù ọ́ jìbìtì fóònù, ó tún lù ọ́ jìbìtì hard earned money ẹ, gbogbo tó rejọ tó fi ń gbùgápò olówó lọ́wọ́. Fóònù yẹn, mo mọ̀ pa iPhone ló máa jẹ́. Ta ló lùsì, ta ló sọ́ọ̀tì? Ìwọ ni àbóhùn? Ọ̀sánwó ọjọ́ kan péré lóòtẹ́ẹ̀lì èlò ní ọ̀sán, ọmọ yìí tí yóò ta fóònù ẹ. Tí yóò fi ₦700,000 sanwó òtẹ́ẹ̀lì tán ni. My lovely brothers and sisters, ayé tá a wà yìí gbẹgẹ́ o, bí a tẹ̀ka yìí sì jẹ́ kí n sáré yá olówó kan tí mo ní kí n yá o. Ó ní wípé gbogbo ẹni tó bá fẹ́ ẹ má kìyàn o. Ẹni tó ọmọ rí sọ́ra fún. Inú ẹ̀dá jẹ́ o, ojú ọ̀dẹ̀ sí fi mọ̀ wá ẹ̀dá. Ọ̀gbọ́n Islam kan ní ojú ọ̀sẹ̀ fi mọ̀ wá ẹ̀dá. Inú ẹ̀dá ò dàbí òde ìgbẹ́ bá rí níyàn, ẹ sọ́ra fún wọn. Ojú ọ̀sẹ̀ mọ̀ wá o. Do not judge book by the cover.
Ó gentle, he's a very cool guy. Tàbọ̀ gentle, he's a very cool lady. Sọ̀rọ̀ rántí ti mánu tí wọ́n táwọn ọmọbìnrin pa ní Kwara? Wọ́n jọ ṣàdéhùn threesome lóòtẹ́ẹ̀lì, wọ́n so dandan, wọ́n fún lọ́kùn lọ́rùn pa kí wọ́n lè mú fóònù ẹ̀, kí wọ́n lè jí owó tó kó débẹ̀. Ọwọ́ bà wọ́n lóòótọ́ o.
Ṣé báwa ló lè dé tuntun kan?
Ọlọ́run ṣèdájọ́ nǹkan bu nǹkan rere ó ti bàjẹ́ tán. Àkàndá tí mo gbìyànjú àti sọ fún ọ nígbà àtọkùnrin àtobìnrin, kò sẹ́ni ó ṣe trust láàrin wa. Trust nobody, trust nobody. Life is risk lóòótọ́, ó yẹ kéèyàn ó risk ẹ̀. Ẹ̀ tó fẹ́ risk ìgbésí ayé pẹ̀lú ẹ̀, ó yẹ kó mọ̀. Ibi tó bá ń lọ, jẹ́ káwọn èèyàn máa mọ̀. Ẹ̀ tó rí bá mọ́kọ rẹ̀ mọ́lé ẹ̀mọ́ná rẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wàá gbòtẹ́ẹ̀lì, kọ́kọ́ bá délé náà. Ìdí tó fi lè gbé nínú ilé ẹ̀ tẹ́ fi lè jọ wà nínú ilé, jẹ́ káwọn èèyàn mọ àwọn ta ní ẹjọ́ ń gbé. Tí bá ti ń dágbé, rìn sẹ́yìn o. Àmẹ́yìn kò lẹ́bí kò lára, òun nìkan sọ náà ni ní dágbó didi ilé, rìn sẹ́yìn.
Ọmọ lè borí.
Ó bá fẹ́ wá gáì lọ sídákọ̀ ọmọ gbénu face me and slap you.
Àwọn ìwé yíwó yìí.
Tí bá ń gbé self contained, òun nìkan kọ́ ni ó wà nínú compound.
Wá gbọ́rọ̀ mi.
Ó bá jẹ́ face me and slap you, ó easy dáadáa. Lẹ́yìn tó ń ṣiṣẹ́ bí ń lé face me and slap you, yóò jẹ́ ọ̀nà ó jẹ́ o lọ́wọ́ àwọn tí wọ́n máa ń dẹ̀mí èèyàn légbodò. Àwọn nìkan ni wọ́n máa dágbénu lé ibi tẹ́nìkan ò ti lè gbọ́ yé, tẹ́nìkan ò ti lè gbọ́ fímílẹ̀. Ìgbọ́sáriwo bá ti ń pọ̀jù, àwọn èèyàn kan lẹ̀kùn ní ìsìn. Mr. Awikonko, kí ló dé? Ẹ tẹ́ẹ̀ka ìsìn pẹ̀lẹ́ nìyẹn náà. Kí ló ru kí ló nonsense wo nìyẹn? Jẹ́ ká sùn jọ. Ó bá dàárọ̀, bí nǹkan bá ṣẹlẹ̀, ó lè sọ pé àwọn ń gbàriwo lánàá lóòótọ́.
Abẹ́fẹ́ mo kúrò nílẹ̀ yìí. Kí n tiẹ̀ dá mẹ́rin.
Ó kan tí mo ní lọ́wọ́ ni mo yá o, àjímúná ni o.
Àjàsẹ́dẹ́ kútọ̀.
Ọ̀rọ̀ mi wà very very expensive.
Ẹ̀yin òṣèlú.
Ẹ wá wo ọ̀kọ́ gbọ́, bó sì wù ọ̀kọ́ ọmọ gbà.
Bẹ nínú.
Ọ̀rọ̀ àgbà ni, bí ọ̀tá egbò, bí ọ̀tá èkókóró, bí ọ̀sẹ̀ lálọ́, ó ń padà bọ̀ wá ṣe lábọ̀ dandan ni.
Mẹ́rin ìjọba. Ní Nàìjà tó ṣe ìtò ẹ̀yà tó ti wá.
Ẹni tí lẹ́sìn ń jóná tá a kí bò sí ẹgbẹ́ ẹ bóde, ẹ bóde, ẹ bóde. A nífẹ̀ẹ́ ni o, bàbá nífẹ̀ẹ́. Bọ́ bá jóná kú mọ́lẹ̀, kò sí ní tá a fi rú ẹ̀ bọ́. Ẹnì kan ò ní gòkè kọ́ mẹ́sàn o, ẹyẹ ò ní fò kẹ́yẹ ọmọ bà. Ìyá yín náà ni wọ́n ti ṣe ẹnu ń gbọ́lá fún.
Bóyá kájọba.
Ẹnu ẹ̀ fún tòní lórí oak.
Abẹ́fẹ́.
Just one One advice, very important one,
èèyàn mi. Jábọ̀ àbàlábọ̀.
Very unusual one,
Adéwìyí mẹ́rin.
must be noted.
Chief Mrs. Adé.
Ah, kí ló dé, kí ló dé, kí ló dé? Ṣé dandan ni kí n kí èèyàn ní? Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV ní jẹ́. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹnì kan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ó ṣáà ti sọ pé yòó kì í kọ́ ẹ̀ lẹ́fẹ̀ẹ́ bọ̀tẹ́ lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ kàn message mi. Nǹkan tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pẹ̀lú communication, especially lórí WhatsApp, ẹlòmíà ní wọ́n lóní ká bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí WhatsApp náà dẹ̀ tún pẹ́ o tún pick up. I am not telling you to call me on WhatsApp. Ọ̀nà tí ẹ lè gbà communicate pẹ̀lú èèyàn lórí WhatsApp púpọ̀ gan: by text, voice note, voice call, video call.
Pé méjì. Lábẹ́fẹ́ mi mọ̀. Kó tó dé tó jinlẹ̀.
Eléyìí tó ń tọ̀ ń bá ti wá accept ń bẹ̀, communication náà ni.
Ọdọọdún mẹ́.
There is not other ulterior motive.
Ẹ máa ń gbọ́ o.
Àti tó ní ẹ má lè drop voice note.
Abẹ́fẹ́ wò.
Ẹ bá lè drop voice note, ẹ text. Anybody tó bá wà with his sanity or her sanity kò gbọ́dọ̀ déédéé dá video call sí stranger, sí èèyàn tí ò mọ̀ rí.
Alábẹ́fẹ́ mi mọ̀.
Nígbà tó ṣe rè ó sì wá pè mí video call, ńgbà tá àjọ ládéhùn pé ó pè mí video call, kí ló pè mí àti ẹ̀ pọ̀?
Ṣé bí Yorùbá ló làṣà o?
Èmi kì í tiẹ̀ ṣe.
Báwa ló lè dé.
Ṣùgbọ́n bọ́rọ̀ bá dọ̀rọ̀ iṣẹ́ pa fẹ́ ṣe business.
Ẹ jẹ́ ká jọ.
Wọ́n ní Mr. Awikonko, ayé ti lé o, ayé ti lé o, àwọn èèyàn máa ń change voice yẹn o. Mo trust the voice yẹn tí mo gbọ́ yẹn o, but at least ẹ jẹ́ kí n rójú yín. Ó possible mo lè fààyè rẹ̀ lẹ̀. That is in the base of business.
Daddy, mummy, brother, sister, máa.
Kọkàn déédéé dá iye video call.
Yorùbá sáré Yorùbá o.
Kódà kó ti tó daddy mi bí lọ́mọ wọn yẹ̀yẹ́ rẹ̀, wọ́n kàn ọ́ lábùkù.
Òde o.
Ọ̀rọ̀ tó gbọ́ rí wọ́n sọ sí ọlọ́jọ́ náà. Like I said, you can text, send voice note. Even if you want to call, you have to inform me ahead. You let me know. Hey, Mr. Awikonko, can I put a call through to you?
Kórìíra
Ní wàá sọ pé convenient fún mi àbí ọ̀ convenient fún mi. Ọ̀rọ̀ àwọn èèyàn kan máa ń sọ ọ́ dìjà bọ́ọ̀ bá ti pí kọ́ wọn.
Àwọn ìwé yíwó yìí.
Wọn ò ní mọ̀ pé convenient time tí wọ́n làwọn pè, wọn ò béèrè bóyá convenient fún wọn.
Tó ṣe.
Àkàndá ọ̀rọ̀, +234 904 851 9362.
Ọ̀gẹ̀dẹ̀ Bàjẹ́ gàjọ́.
+234 904 851 9362.
Sọ̀rọ̀ àwọn lẹ́yìn wá.
Mi ò ní wá yín tì o, ẹ̀ ní wá mi tì. Òní ọ̀sán yín yọ sàn mí, yọ sàn gbogbo wa, kájọ fa ikú dẹ́gbẹ̀rà. I love you all. Stay blessed. Remain blessed. Bye, Gary.